Ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, I don't want to get emotional over this kìíní again. Àìmọye àwọn nǹkan tẹ́ ń send sí mi, orí ọ̀tá mi ti fẹ́ yí. Mi ò mọ̀ pé àwọn èèyàn lè wà ní under ọ̀run kó máa go through eléyìí. Ní tó wá bà mí nínú jẹ́ jù ni wípé Nàìjíríà làwọn obìnrin tó ti ń face abuse yìí ti pọ̀ jù. Ẹ mọ nǹkan tó fà á? Ọ̀rọ̀ kàn yín, ẹ̀yin ìjọba wa. Ẹ jọ̀ọ́, ní Amẹ́ríkà, ní ìlú yìí, ní Europe, àwọn wọ́n ní àwọn nǹkan tó ń pè ní shelter house, wọ́n ní àwọn nǹkan tó ń pè ní emergency accommodation àbí hostel. Tí wàhálà bá ṣẹlẹ̀, tí èèyàn bá ní wàhálà accommodation àbó ní wàhálà abuse nínú ilé, ọlọ́pàá wá kó wọn àtìyàwó àti wá kó ìyàwó àbí obìnrin pẹ̀lú ọmọ, wọ́n wá kó wọn kúrò nílé, wọ́n á kó wọn lọ síbi, àbí tóbìnrin bá bínú kúrò nílé, á lọ bá wọn, wọ́n á fún ní, wọ́n á fi sí shelter accommodation, àbí kí wọ́n fún sí emergency accommodation, àbí kí wọ́n fún sí hostel. Ẹ̀yin ìjọba wa, nǹkan tẹ́ máa ṣe fún wa ní, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ fẹ́ eradicate abuse, tó bá jẹ́ lóòótọ́ lẹ fẹ́ jẹ́ kí àwọn obìnrin kí wọ́n máa jàjàgbéra, kó máa gbára wọn sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin yìí kan tán ṣe ń kúkú gífà ni wípé níbo ni wọ́n fẹ́ lọ, nítorí pé kò sí ẹbí, kò sí ará tó máa fẹ́ gbà wọ́n sílé. Ọkọ dẹ̀ ti render wọn useless. Ọkọ tó ti ní plan ẹ̀ kò ní jẹ́ kí wọ́n ṣiṣẹ́. Èyí tó bá ṣàṣà ní ṣọ́ọ̀bù, á ní kọ́ lọ máa jẹ nínú ṣọ́ọ̀bù. Ẹni tó bímọ mẹ́ta tó ní ṣọ́ọ̀bù tó ń ta wóróbo, ìgbà mélòó ni ṣọ́ọ̀bù ṣe fẹ́ kú? Ẹ̀yin ìjọba, ó yẹ kí ẹ make provision fún àwọn emergency accommodation, jẹ́ pé ẹni tí ọkọ ẹ̀ bá ń lù pa, bóyá bíi hostel, wọ́n ní níbí báyìí, á ní níbí, á ní l'Amẹ́ríkà. Gbogbo ilẹ̀ gbọ́ngbà téèyàn kan pè sí girl tó pè tó lóun ti kúrò nílé, òun lọ sí hotel. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, wọ́n ti fi girl yẹn sí shelter house, shelter accommodation. Wọ́n ní emergency accommodation, wọ́n ní hostel fún àwọn mother and child, fún àwọn mother and children èyí tó bá ní problem, tó bá ń face abuse, tí wọ́n fẹ́ wà forced láti kúrò nílé. Kò ń ṣe gbogbo ọ̀pọ̀lọpọ̀, kò ń ṣe gbogbo obìnrin ló máa ń fẹ́ kọ́ ọmọ kí ọkọ kúrò nílé fóun. Ìmíì máa ń prefer láti kúrò nínú ilé. Ìmíì tó bá rí pé ó serious, wọ́n á gbé wọn kúrò nílùú yẹn, níbi vicinity ọkùnrin yẹn. Wọ́n lè gbé wọn lọ sí outside London, níbi tọkùnrin yẹn ò tiẹ̀ ní mọ whereabout wọn. Bẹ́ẹ̀ àwọn obìnrin yìí, wọn ò ní ibi tí wọ́n fẹ́ kó lọ. Kò sí accommodation, kò sí provision fún àwọn obìnrin tó wà nínú abusive marriage, fún àwọn obìnrin tí wọ́n bá lù, obìnrin tí wọ́n lù pa tí ò rí ibi tó máa lọ, ó máa tún padà lọ sùn sínú ilé yẹn pẹ̀lú ọkùnrin yẹn ni. Ọlọ́run ló lẹ̀mí ẹ̀. Bọ́kùnrin yẹn bá máa lù ú mọ́jú, ó máa lù ú mọ́jú. So mi ò blame ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin pé wọn ò sá lọ. Níbo ni ọ̀pọ̀lọpọ̀ wọn fẹ́ sá lọ? Ẹ̀yin aráàlú, ẹ̀ láàánú ara yín. Bóbìnrin kan kó jáde nínú ilé tó kọ́ ọmọ mẹ́ta dání, ẹ̀ nígbà sílé. Nítorí ẹ̀ ní àwọn ìjọba láti make provision fún àwọn hostels, fún àwọn shelter houses, tó jẹ́ wípé tí wàhálà bá ṣẹlẹ̀, àwọn obìnrin yìí wọ́n máa ní àwọn èèyàn tí wọ́n máa lè ké pè tó máa lọ rescue wọn. Ibí ni mo ti ṣe show tí obìnrin tó mú ọmọ ẹ̀ wá, tó mú àbúrò ẹ̀ wá láti Nàìjíríà, tí ọkọ ẹ̀ dẹ̀ abuse. Alẹ́ ẹjọ́ yẹn lọ́lọ́pàá lọ gbé ọmọ yẹn kúrò, wọ́n dẹ̀ lọ fi sí hostel. Alẹ́ ẹjọ́ yẹn náà bẹ̀rẹ̀ sí ní rìnrìn àjò ẹ̀. Èyí tá a ṣe lẹ́nu jọ́ mẹ́ta bíi 2 months ago, tó fẹ́ gbọ́ ọmọ tó ní tó fẹ́ fọgbọ́n dá obìnrin yẹn lọ sí Nàìjíríà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, wọ́n ti gbé ọmọ yẹn, wọ́n ti gbé obìnrin yẹn kúrò nínú London, wọ́n ti fún ní accommodation. Àwọn kinní yìí, ìjọba náà láti ran àwọn obìnrin yìí lọ́wọ́, nítorí àwọn obìnrin yìí, nǹkan tó ṣe ń wá lò in that ìyà, nǹkan tí wọ́n ṣe wà nínú ìyà yẹn, tí wọ́n ò fi tó jẹ́ pé ìmí àní kẹ́ má lọ fẹjọ́ sùn, ìmí ò ní effrontery láti lọ pariwo síta, torí àwò pé kí ni nǹkan fẹ́ ṣe fóun, níbo lòun fẹ́ lọ? Kò sẹ́bí tó fẹ́ gbà wọ́n sílé, kò sọ̀rẹ́ tó fẹ́ gbà wọ́n sílé, kò sí provision tí ìjọba ṣe wípé ókè o, wọ́n ti kúrò nílé, ẹ lọ rescue wọn. Àwọn wo ló lè pè? Emergency number wọn náà lè pè tó máa wá rescue wọn kúrò nínú abuse ẹni tí ọkọ ẹ̀ bá nà lálẹ́? Tí àwọn ọkùnrin bá rí pé nǹkan báyìí ń ṣẹlẹ̀, ìwọ̀nba náà máa lu àwọn obìnrin wọn mọ́. Àwọn ọkùnrin àtobìnrin ń jà ń bì bọ́, obìnrin ò ní ọkùnrin, hardly lẹ fi máa rí ọkùnrin tó máa lu obìnrin ẹ̀ nílùú òyìnbó, àfobìnrin tó bá fẹ́, tí ó bá kọ̀ láàánú. Otherwise, ọkùnrin, ìbẹ̀rù yẹn gan pé kóbìnrin má pe police tó máa wá rescue ẹ̀ gan kò ní jẹ́ kọ́kùnrin ṣe. Tó bá kàn abuse wọn, wọ́n lè máa bú wọn, kọ́ máa abuse wọn emotionally, but wọn ò ní lè gbọ́wọ́ sókè lù wọ́n.
Ó yẹ kí provision wà. Ẹ̀yin ìjọba, tẹ́ ẹ̀ bá fẹ́ pa àwọn obìnrin yìí tán, orí tèmi ti fẹ́, orí ọ̀tá mi ti fẹ́ yí pẹ̀lú àwọn nǹkan tí mò ń rí. Àwọn obìnrin tẹ́ bá dẹ̀ ní kán lọ report, wọn ní níbo làwọn ti fẹ́ bẹ̀rẹ̀, níbo làwọn fẹ́ lọ? Ọkùnrin yìí ló kọ́lé, àwọn olówó táwọn fẹ́ fi sanwó ilé. Ó yẹ kí provision wà fún shelter house, ó yẹ kí provision wà fún hostels, ó yẹ kí provision wà fún accommodation, ó yẹ kí provision wà fún emergency accommodation tẹ́ lè fi rescue àwọn èèyàn. Tó bá wà, àwọn ọkùnrin ìyá tọwọ́ wọn bá ṣọ. Ẹ̀yin ìjọba yín láti dá sí i. Ó dùn sọ pé speak out, ó dùn sọ pé you have to move out. Move out to where? Move out to where? You have to move out. Move out to where? Ṣé ìyá tó jẹ́ wípé kí ọmọ tó kúrò lọ́dọ̀ ìyá, bóyá half a room náà jọ ń manage, tó dẹ̀ lọ nìyá ti gbé bẹ́ẹ̀dì tó ti jọ ń sùn ní, ọmọ dẹ̀ ti bí mẹ́ta, níbo fẹ́ ló fẹ́ move sí? The last time ọmọ tí ọkọ ẹ̀ abuse, tí àwọn tí mo pè á sister, ṣe mọ̀ pé ẹ̀gbọ́n àbúrò girl yẹn, mo pè é, wọ́n ló wà nílọrin, kò pè mí padà, wọ́n ló ṣẹ̀ bímọ, bóyá ó ti rò pé níbo lòun fẹ́ gbẹ̀gbọ́n òun sí àtàwọn ọmọ bẹ́ẹ̀. Tí accommodation bá wà, tí provision bá wà, tí shelter bá wà, tí hostel bá wà, àwọn ọmọbìnrin á yá wọn lára, àwọn ọkùnrin yẹn gbá tọwọ́ ọmọ bọ́n bá ṣọ bẹ́ẹ̀. Wọ́n ti rí pé bẹ́ẹ̀ bá fi gbígbẹ́gbẹ́ tẹ́ bá fọ̀bẹ gúnlẹ̀, lẹ́ẹ̀ bá sọ ọ̀bẹ sókè lẹ́ẹ̀mẹ́wàá, ibi pẹlẹbẹ ló máa fi gúnlẹ̀. Ẹni tẹ́ ní kókó jáde nínú ilé ọkọ, níbo ló fẹ́ lọ? Ṣé ìtí ìyá ìyàwó sì ń struggle tóun kò ríbi gbé, bóyá ó ṣe àlàtàràgó táwọn family ìyàwó tí ò ríbi lọ, níbo ló fẹ́ lọ? Ìkan ṣẹlẹ̀ sẹ́ni tó súnmọ́ mi lẹ́nujọ́ mẹ́ta yìí. Nígbà tó kúrò, èmi ni mo sanwó ilé ọdún kan fún tó fi lè gbé. Níbo ló fẹ́ lọ? Ọ̀dọ̀ ta ló fẹ́ gbé? Ta ló fẹ́ gbà sílé? Ó ti nísìnyí, mo ṣe ń ronú pé mo máa tún dá lókòwò pé òkè kó lè máa tọ́, kó lè face àwọn ọmọ ẹ̀, and I don't care, it's my money. Ẹni tí ò bá tẹ́ lọ́rùn, kó go to hell. It's my money. Mo ṣe sọ pé òkè mo fẹ́ wípé òkè máa dá lókòwò kí n sẹ̀tẹ̀ ọ̀bọ̀. Mélòó ni mo lè ṣe? Mélòó bẹ́ẹ̀ ni mo lè ṣe? Torí pé ìyẹn súnmọ́ mi ni mo ṣe ṣe. But tó bá jẹ́ pé provision wà ni, mo lè má nọrú owó yẹn, but ìjọba náà ti make provision fáwọn èèyàn yìí. Tẹ́ tó bá jẹ́ pé lóòótọ́ ẹ̀fẹ́ kọ́ máa kúkú gífà, ọ̀pọ̀lọpọ̀ wọn wà nínú relationship, wọ́n wà ń bẹ̀ torí kò síbi tí wọ́n fẹ́ kó ọmọ lọ, kò síbi tí wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀. Wọ́n ní tí oúnjẹ bá kúrò nínú ìṣẹ́, àbùṣebùṣe nílùú yìí, wọ́n á fún wọn nílé, wọ́n á máa fún wọn lóúnjẹ tó máa máa jẹ. Ó níbi tó ti máa lọ máa gbowó tó máa máa ná, fi tọ́mọ, fi bọ́mọ wọn, fi bọ́ra wọn títí dìgbà tó máa níṣẹ́ àbí tó máa ní ìwé tó máa fi ṣiṣẹ́. Owó yẹn ò ní di every week lọ́ máa máa fún wọn ní owó yẹn fún àwọn àtọmọ wọn, wọn dẹ̀ ní sanwó ilé. Ìjọba, ẹ lè ṣe fáwọn obìnrin yìí. Àwọn obìnrin yìí ń kú, àwọn obìnrin yìí ń di aláàbọ̀ ara. Ẹ jẹ́ ń show yín láwọn pictures kan. Àwọn obìnrin yìí ń di aláàbọ̀ ara. Ẹ lè ṣe fáwọn obìnrin yìí ó, agbára wà láti ṣe fún wọn. Nǹkan tí ò jẹ́ káwọn obìnrin yìí kúrò nínú ilé, òun ni nítorí ibo náà fẹ́ lọ, fear of the unknown. Ìjọba, ẹ lè come in, ẹ lè help wọn tẹ́ ẹ bá fẹ́ káwọn obìnrin. Ẹ wò, ẹ wo bọ́kùnrin ṣe ṣojú obìnrin. Ọmọ yìí sì pè mí lénìí, ọmọ mẹ́ta ló ti bí. Ó ní níbo ló ń fẹ́ lọ? Mi ò dẹ̀ blame ẹ̀. Níbo ló fẹ́ lọ? Ẹ wò, níbo ló fẹ́ lọ? Ẹ wo ẹ̀jẹ̀, ẹ wo bí mú ẹ ṣe ń ṣẹ̀jẹ̀ ṣẹ́ ti rí. Níbo ló fẹ́ lọ? Ìjọba yín láti come to these people's rescue, ẹ láti help wọn. There should be a provision tẹ́ pé wọ́n á ní bíi temporary. Àwa gan, wọ́n fáwa gan ní temporary accommodation bígbà tá a tán ti fún wa nílé gangan. There should be a temporary accommodation fún irú àwọn èèyàn báyìí. Tẹ́ bá mọ̀ pé ẹ ò fẹ́ kó máa kúkú gífà, láì jẹ́ bẹ́ẹ̀, òkú á máa pọ̀ láàrin àwọn obìnrin o. Òótọ́ ni mò ń sọ. Ìjọba láti help àwọn people with temporary accommodation. Láì jẹ́ bẹ́ẹ̀, ọlọ́run má jaari, wọ́n á máa kúkú gífà, òkú á máa pọ̀. Ẹ̀wọ̀ eléyìí, kò lè kúrò ń bẹ́ẹ̀ nítorí kò síbi tó fẹ́ lọ pẹ̀lú àwọn ọmọ. Ọ̀tọ̀ nìyẹn o. Ẹ wò ó, kò lè kúrò ń bẹ́ẹ̀ torí kò síbi tó fẹ́ lọ pẹ̀lú àwọn ọmọ. Níbo ló fẹ́ kọ́ ọmọ lọ? Níbo ló fẹ́ lọ? Ẹ máa fún wọn, ẹ ṣàánú wọn, ẹ máa fún wọn ní temporary accommodation. Ẹ wò ó, níbo ló fẹ́ lọ? Nítorí pé kò síbi tí wọ́n fẹ́ lọ. Ibi by temporary accommodation wà. Tí ọkùnrin kan bá abuse ẹ̀ emotionally tó fẹ́ bá gbé, wàá kúrò ń bẹ̀, wọ́n á dẹ̀ fi ẹ́ síbẹ̀.
Wọ́n á máa bọ́ ẹ, wọ́n máa fún ẹ lówó tó máa fi máa tọ́jú àwọn ọmọ ẹ. Bọ́mọ ẹ bá ṣe pọ̀ sí náà ṣe máa fún ẹ lówó títí dìgbà tó máa yanjú ọ̀rọ̀ ẹ. Wọ́n á tún títí títí wọ́n á tún máa ní kó wá fún interview tó máa bẹ́ẹ̀ wá iṣẹ́ tó máa máa ṣe. Wọ́n á dẹ̀ máa support ẹ. Kò sí nǹkan tó ní ká má ṣe nílùú wa. Otherwise, àwọn obìnrin yẹn á máa kúkú gífà. Mo ti wò ó, ti sú mi. Ìmí àníbo lòun ti fẹ́ bẹ̀rẹ̀ lóòótọ́ dẹ̀ ní kí ni mo ní tí mo fẹ́ ṣe fún wọn? Ìmí àní tóun bá lọ, òun ló ó sì sanwó school ọmọ òun bọ̀ ìlú yìí ó tiẹ̀ ní sanwó. Wọ́n máa gbé ẹ sílé, wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá ṣe. Tó bá wá ti wá ṣiṣẹ́, wọ́n máa yọ owó yẹn from the source. Kò sí nǹkan tó máa pàwọ́ àti obìnrin yẹn pọ̀. Ìjọba, ẹ lè ṣe fáwọn obìnrin. Àwọn okó á máa pọ̀ tẹ́ ẹ bá wá nǹkan ṣe sí ọ̀nà tẹ́ fi máa rescue àwọn ọmọ yìí. Àwọn obìnrin pọ̀ nínú ilé ọkùnrin tí wọn ò rí bí lọ, tí wọn ò lè sọ̀rọ̀ síta nítorí pé wọn ò rí ibi tí wọ́n fẹ́ lọ, wọn ò mọ ibi tí wọ́n máa ti fi bẹ̀rẹ̀. Mi ò dẹ̀ blame wọn. Níbo náà ti fẹ́ bẹ̀rẹ̀ lóòótọ́? Wọn lọ́kùnrin sanwó school, ṣùgbọ́n ó fìyà jẹ wọn. Àwọn ọkùnrin yẹn náà dẹ̀ mọ̀ pé wọ́n mọ̀ capability àwọn obìnrin. Wọ́n mọ̀ pé wọn ò rí bí lọ lóòótọ́. Wọ́n mọ̀ pé àwọn làwọn ń sanwó school. Wọ́n dẹ̀ wá capitalize lórí yẹn, wọ́n á fìyà jẹ wọn. Ìjọba, ẹ wá nǹkan ṣe sí i. Ẹ fún wọn ní temporary accommodation kan tí ẹ sì wà ń bẹ̀. Ẹ support wọn títí dìgbà tí wọ́n máa ríṣẹ́, kẹ́ fún wọn sí ẹnu iṣẹ́ kan tí owó kéékèèké máa máa jáde. Ẹ lè ṣe é. Òkú máa pọ̀ pẹ̀lú nǹkan tá à ń rí. Ẹ wò ó, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tá àwọn obìnrin yóò wọn ní wọn kò máa ṣe wàhálà lórí ọmọ ni. Àwọn ọkùnrin yóò ní jẹ́ kí wọ́n jèrè ọmọ. Ẹ wò ó, wọn ò ní jẹ́ kí wọ́n jèrè ọmọ. Ṣẹ́ ti rí? Wọn ò ní jẹ́ kí wọ́n jèrè ọmọ. Ẹ wò ó, ṣẹ́ rí? Mo sì láwọn kan lórí bíi wọn ò ní jẹ́ kán jèrè ọmọ, wọn ò ní jẹ́ kán jèrè ọmọ. Ìjọba, ẹ wá nǹkan ṣe sí. Ẹ̀yin ni mò ń bẹ̀. Àwọn òkú máa máa pọ̀. Mi mo mọ nǹkan tí mò ń sọ, ó ti pọ̀ jù. Fear of the unknown. Ẹ̀ ẹ̀dẹ̀ lè blame wọn. Bó náà fẹ́ lọ, báwo náà ṣe fẹ́ bọ́ta? Ẹ̀yin èèyàn, ẹ ṣe àìṣe, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn ìjọba o. Òkú máa máa pọ̀ jù o. Ẹ wá nǹkan ṣe sọ́rọ̀ àwọn obìnrin o. Àwọn obìnrin yìí ń suffer o. Àwọn obìnrin yìí ń jìyà o. Ẹ wá nǹkan ṣe sí, ìjọba o. Ẹ jọ̀ọ́, ẹ fún wọn ní temporary accommodation kán lè lọ start life wọn o. Ẹ jọ̀ọ́, èyí tẹ́ bá lè help, ẹ help nu. Èmi náà ń ṣe o, ṣùgbọ́n little ni mo lè ṣe. Mi ò lè ṣe fún gbogbo èèyàn. Mo mìíràn tí mo ti start, tí mo ti help o. Ẹ jọ̀ọ́ o, èmi náà ń ṣe o. Ẹ dìde, ìjọba o. Ẹ ní láti dá sọ̀rọ̀ ọ̀lẹ̀ yìí. Àwọn àjẹbẹ́ òkú á máa pọ̀ o.